Àwọn ṣàyàtìnì ní bẹ nílé gbèrègbè wa ń bí. Àwọn tí wọ́n ti dépò ṣẹ̀tọ́ọ̀nù gangan, ọlọ́mọdé yẹn pàdé wọn. Àwọn Illuminati sẹ́wọ̀n pé tí wọn ò nídìí à ń pọ̀fọ̀ lọ. Ẹnìkan ó ní ìṣòro tí wọ́n gbé wá sí iléeṣẹ́ wa. A kàn dúpẹ́ fún Ọlọ́run ọba tó máa ń fi nǹkan kékeré ṣe ńlá. Mo fẹ́ ká ṣe experience yìí torí mo gba permission lọ́dọ̀ ẹni tí ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ sí pé ọ̀rọ̀ yìí mo lè fi ṣe wá sí gbogbo nǹkan lèmi máa fi kọ́ yẹn lẹ́kọ̀ọ́ o. Wọ́n ní mo free kí n ṣáà má darúkọ àwọn. Wọ́n rí wẹ́bsáìtì kan lórí net. Wọ́n sọ pé àwọn ń ta oògùn hepatitis, àwọn ń ta oògùn kidney failure, àwọn ń ta oògùn gbogbo àwọn amrod tó tóbi tó tóbi yẹn. Wọ́n láwọn ní product fún pé confam dẹni. Ẹni yìí dẹ̀ ní ọ́sà àwọn ọ̀gá àgbà yányán nínú iṣẹ́ ìjọba ni. Gbogbo ìtẹ́ kàkàlà èmi ò ní. Àwọn bá máàkì pé ọ́sà ni mo ní. Wọ́n bá ní iye báyìí lówó oògùn ọ́sà tó máa lọ yányán. Wọ́n ní wọ́n bá sẹ́ndì àkáǹtì sáwọn dọ́là làwọn fi sanwó. Health is wealth. Àwọn sanwó yẹn. Wọ́n náà bá ní àdírẹ́sì àwọn, wọ́n náà fáwọn lóhùn pé àwọn ò ní di àdírẹ́sì. Ó gbọ́ kéèsì yẹn. Wọ́n náà fáwọn léṣe kan àbáyé náà ló ń gbọ́ ìgbà tó gbẹ̀yìn yẹn wá. Wọ́n náà ò ní di àdírẹ́sì rẹ̀, ògùn òdọ́dọ̀ ẹ̀. Báwo lògùn ṣe dọ́dọ̀ wọn náà? Olódo lélẹ́yìn ni. Wọ́n láwọn sùn lọ́jọ́ kejì báyìí, àwọn gbóògùn nígbèrè àwọn ni. Láì sọ àdírẹ́sì àwọn fún wọn, wàláhì. Wọ́n láwọn ní hey, nǹkan ń bẹ láyé. Pẹ̀lú instruction báwọn ó ṣe lògùn, àwọn dẹ́ lògùn táwọn gbúrò ọ̀sàmọ́dò ni. Ibi tí wàhálà wa wà ní. Lẹ́yìn wọn lògùn ọ̀sà tán, wọ́n bá rí mẹ́sẹ̀gì lórí inbox wọn pé àwọn rí i pé wọ́n ti sa evil spell sí ọ lọ́nà mẹ́ta. Àwọn dẹ̀ bọ̀dọ̀bọ̀dọ̀ bàjẹ́. Wọ́n láwọn ni wọ́n bára ń bólè bọ̀ o. Ògùn ọ̀sà mọ́ra. Ológun wọn sa evil spell sí mi yìí. Èmi ò mọ̀ yẹn. Ẹ má wọ́ọ̀rì, mo ti rìtáyà. Ipò ńlá yẹ́nyẹ́ tí kò sí lẹ́yìn mọ́ ni mo sì dé tí mo rìtáyà. Ẹni tí máa ń kàn sáré sí rẹ̀, ọjọ́ kúlókù tá à ń retí. Kí n rárá máa jẹun wẹ́rẹ́wẹ́rẹ́. Ó ní wọ́n ní ọ̀ mẹ́ni tó ń bẹ sọ̀rọ̀. Àwa yìí wọnú ayé èèyàn tán ká jáde mọ́. Ó lọ lágbà kò dé. À wàláì wọ́n fi ojú ẹni yìí rí àtàlákà bàbá àlàrúbà. Bàbá yẹn wá ní tẹ́ bá fẹ́ sọ fún àwọn yẹn pé gbogbo ẹni website tí wọ́n bá ti rí pé wọ́n ń ta oògùn kankan ẹ má sí o. Òun sí lòun dáràn yìí o. Ohun tí wọ́n bá sọ fún pé yóò ṣẹlẹ̀ sí pẹ̀lú ògùn Ọlọ́run kan yóò ṣẹlẹ̀. Wọ́n ní yóò ní spinal cord injury until tó bá dá wọn lóhùn. Ó sáré lọ lúlá kan láti lọ bẹ́ni tó jẹ́ àfa rẹ̀ ń bẹ̀. Tẹ́pà nọ́mbà ṣàdúrà tí tó lóhùn ìṣògùn àdúrà ló ń bìlì. Tó ń bá ṣàdúrà tí tó fi parí iṣẹ́ ìjọba. Kó sọ fún bàbá ní bàbá yẹn láwádà ní àwàdà ní àwọn òṣìṣẹ́ mi fún àǹsà Kùránì. Kò ní kẹ́kọ̀ọ́ oníṣẹ́ ọjọ́ tí wọ́n fún ló ní spinal cord accident. Wọ́n tún sọ mẹ́tọ̀dì tí ó fi ni pé ó ní ní accident inú mọ́tò, inú ilé ẹ̀ ló ti ní. Ó lọ́n kàn rí òwú ẹlẹ́nà, ṣàmẹ́lẹ́nà, aláǹtakùn lòún rí níbi globe bulb sóyè lọ́jọ́ tí wọ́n sọ fún ọ pé on the 27 kìíní kan, òun kàn rí níbi bulb, òun bá mú gbálẹ̀, òun wá gbé àpótí kóun àfilẹ̀ spinal cord kan ní. Ìgbà tílẹ̀ ṣú wọ́n mélèé ẹ̀ pé só ti rọ́wọ́ wa. Èyí tó ṣẹlẹ̀ wà kìí ni pé ẹnìyẹn travel wà àbá. Àwọn ọkọ̀ tó ń tà ní 90 million sí yẹn lẹ́nìyẹn gbé wá sọ́dọ̀ ni. Ẹnìyẹn wá travel wá, bó ṣe wọnú ìlú wa tí wọ́n fi wọ́n Google Map wọlé. Wọ́n tún rò pé àwọn fi yẹn locate mi. Ní bàbá wọn sọ fún wọn pé mo wà lórí master plan. Ní kúkúrú wọn padà pè mí, wọ́n get ọ́fíìsì mi.
Wọ́n ṣe náà ti wà níta ní títì, ọ́fíìsì tèmi tó second lane sí títì. Mò ń jáde lọ bá wọn tí mo dọ́dọ̀ wọn ní àáfà yìí ní àkìrà. Wọ́n láwọn ará àbí tó ti débì. Mo láwọn wọ́n láwọn tó ń tẹ̀lé àwọn kì. Mo ní báwo? Wọ́n ní sẹ́ níbi kan tó safe. Mo ní kò sáàyè tó safe. Àfi ibi tọ́lọ́run bá ló safe nìkan. Ìmọ̀ràn mi ni pé ẹ mọ wí àyà yìí, ẹ já wọnú ọ́fíìsì mi lọ. Adẹ lọ́nà ọ́fíìsì. À ń sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n ní kí n lọ wò ta. Mo gbúdọ̀ rí ẹyẹ dúdú kan, èyí tó pé ẹnu rẹ̀ gùn tó jẹ́ funfun. Kí n lè mọ̀ pé wọ́n ti dé. Mo ń jáde báyìí, mo sọ fún yín. Ó mo sẹ́ǹdì ẹ̀ sí wọ̀ ni. Mo sẹ́ǹdì ẹ̀ sẹ́ni yìí. Mo ń jáde báyìí, mo wo orílẹ̀ mọ́rẹ́ yẹn yẹn ni. No doubt ẹ̀yẹ̀ ń wò mí straight báyìí. Mo á padà wọnú ilé lọ, mo ní káì. Mo ní mo ti rẹ́ yẹn. Mo ti ẹ̀rọ pé tí mo bá tẹ̀kì, mo sẹ́ǹdì ẹ̀ sí ẹ̀, mo rántí. Ókè, òun gẹ́gẹ́ nìyẹn. Mo rò pé tí mo bá tẹ̀kì píìsì kìíní ẹ̀ kò ní lè àbíà. Mo á ya picture ẹ̀. Mo á lọ ń bá olóǹgàn ni. Ó ní kò síbi táwọn bá dé láyé. Òun táwọn fi mọ̀ nìyẹn, táwọn bá ti tẹ̀ ẹ́ kọjá pé ah, wọ́n tún ti débi. Ohun tó ń dà sọ fún ọ náà nìyẹn pé tó bá wù ẹ́ lọ ọ̀run. Bàbá yìí wá ní òun ò ṣẹbọ. Òun dẹ̀ ti gbọ́ ipa tẹ́bọ máa ń kó. Ó tẹ̀hún, ó tún sọ fún wọn pé ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ pa mí. Mi rẹ́dì láti jọ yìí. Ẹ pa mí. Wọn ní àwọn yìí pààyàn. Fìtínà tá a kọ sí ní ọ̀pá ọ. Wọ́n ní wọ́n lágbára ni. Àìmọye àwọn tí wọ́n ń pè láàfà ńlá. Bàtà wọn fìtínà wọn dára àwọn ni. Olúwa ló dẹ̀ sọ pé alfitnatu ashaddu minal qatl. Olúwa ní wàhálà a ó burú jù kú lọ. Olúwa dákun má fìtínà wa. Ṣàánú wọlọ́, jẹ́ káàbọ̀ rẹ dájú lórí wa. Tọ́ àkàndúpẹ́ pé kò pọ́n kókó ṣùgbọ́n pọ́ báyìí báyìí. Àdúpẹ́ fọlọ́. Ìṣòro yẹn ò lọ tán, ṣùgbọ́n Ọlọ́run bá mú ìtó pọ̀ jù nínú ẹ̀ kúrò wá stage kan.